Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé o, níbi tí ẹ ti lóore ọ̀fẹ́ láti máa wo ìkànnì wa. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí a kú àfọmọnìyàn ṣe, a kú kó lè dáa tí gbogbo wa máa kiri. Lágbára Ọlọ́run yóò kúkú dáa. Gbogbo làálàá kó jàǹjàǹ wa lórí ọ̀rọ̀ ayé ara wa, lórí ọ̀rọ̀ Yorùbá, láṣẹ Èdùmàrè, ibi ire ló máa já sí. Ọ̀tá máa padà forí sánpọ́n ni, wọ́n máa kábàámọ̀ ni lórí ọ̀rọ̀ wa láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin èèyàn wa, mo tún kí yín káàkiri gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́. Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin tá a jọ jẹ́ ẹgbẹ́, ẹ̀yin tẹ́ ẹ jù mí lọ, mo kí gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú gbogbo ìgbà. Lágbára Ọlọ́run, àní ṣàṣetì láṣẹ Èdùmàrè. Mo tún ti dé lónìí. Mo fẹ́ ká sáré gbé àwọn ọ̀rọ̀ kan yẹ̀wò láàrin bíi ìṣẹ́jú díẹ̀ tí mo ní, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń mo gba oríṣiríṣi calls, messages lórí WhatsApp. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè mi pé Àràbà, ṣé kò sí? Ó tọ́jọ́ mẹ́ta. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, kò kúkú sí, kó lè dáa náà là ń bá kiri. Ẹ mọ̀, wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń béèrè mi, gbogbo ẹ̀yin tẹ́ ń send message, tẹ́ ń pè mí, ẹ̀yin tí mi kàn tí ẹ̀ lórí ọ̀fẹ́ láti gbé ìpè yín, mo dúpẹ́, mo appreciate, mo mọ rírì yín o, mo mọ rírì. Who am I tẹ́ fi ń béèrè mi, tẹ́ fi ń pè mí? Lágbára Ọlọ́run, àní tẹ́ lọ́wọ́ ara wa. Mi ò ní gbéraga sí yín, mi ò dẹ̀ ní jọra mi lójú lọ́dọ̀ yín. Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ìfẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ ká sáré gbé yẹ̀wò, tẹ́ ẹ bá wo topic tí mo kọ sórí ètò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní í ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan, rògbòdìyàn kan tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀. Mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn ní í ṣe pẹ̀lú ẹ̀sìn. Àwọn fọ́nrán kan náà jáde lánàá lórí ọ̀rọ̀ ó ṣẹlẹ́sìn kò ṣẹlẹ́sìn, bí wọ́n ṣe ń fi ẹ̀sìn tí wọ́n fi búrẹ́dì kó àwọn èèyàn lómi ọbẹ̀ jẹ, pàápàá àwọn olóṣèlú. Tẹ́ ẹ bá wo ohun tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Á gbìyànjú láti yànnàná àwọn nǹkan kan díẹ̀díẹ̀ ńbẹ̀. Ìyẹn ìkan ọ̀rọ̀ tó ń lọ ní àwọn nǹkan tó ṣe ń trend lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Òun fẹ́ wò pé ká sáré sọ̀rọ̀ lé lórí. Ẹ má gbàgbé Ilé Ifẹ̀, níbi tí Yorùbá gbà wípé orírun àwọn ni. Ó ń lọ̀rọ̀ àwa kan lẹ̀sìn báyìí, àwa kan lẹ̀sìn báyìí, tó wá di pé à ń ṣera wa ní sùtì. Ọmọ Yorùbá kan ni wá o. Ṣé ẹ ti rí i pé ìran Yorùbá sì níṣẹ́ tó pọ̀ tá a máa ṣe? Tó bá jẹ́ pé níbi tójú sì làdé yìí, a sì gbà ká máa fi ẹ̀sìn yà wá, ká máa fi ẹ̀sìn, ká máa fi dojú ìjà kọra wa, ká máa bára wa jà. Ìyẹn apá kan. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tó tún trend lórí ọ̀rọ̀ Portable Zazu tí àwọn ọlọ́pàá gbé lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n gbé lọ ilé ẹjọ́ lónìí. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ti ń jáde, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ. Ẹlòmíín sọ ó ní, "Ṣé Portable, ṣé èèyàn ló pa ni? Àbí tó wá jẹ́ pé ti Portable náà mú kankan kan?" Nígbà tí èèyàn kankan tí ẹ̀ sọ nǹkan kan, ó ní àwọn serious case tó ní ṣe pẹ̀lú ìpànìyàn gan pé ìmíì wọ́n ti wà lórí ẹ̀, ó ti lé lọ́dún kan, ó ti lé lọ́dún 2, bá a gbọ́ nǹkan kan ń pa ẹ̀. Á sọ̀rọ̀ lórí ti Portable náà. Bákan náà, lórí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà, mo ní àwọn fọ́nrán lóríṣiríṣi ń bì tí mo máa fi hàn wọ́n. Màá kàn sọ̀rọ̀ díẹ̀díẹ̀, màá dẹ̀ gbìyànjú láti fi àwọn fọ́nrán yẹn láti fi hàn wá. Gbogbo àwa èèyàn náà tá a bá wà lórí ètò lónìí, àá wà lórí ọ̀fẹ́ láti sọ èrò tiwa náà, láti contribute. Ojú wo la fi wo àwọn ìṣẹ̀lẹ̀ yẹn? Ìyàwó ló kọ sí wa? Torí àwọn bàbá wa bọ̀, wọ́n ní a máa ń pé gbọ́n ni àìpé gọ̀, à ń pé gbọ́n ni àìpé gọ̀. Fọ́nrán kan wà tó jáde, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú tó kọjá lọ, níbi tí ìkan nínú àwọn olóṣèlú tó ti ń sọ wípé ṣe rí n tó wà níta yìí o, ogun ẹ̀sìn ni o. N tó dùn mí ni wípé ṣe rí tá a bá wo gbogbo àwọn ìlú tó tayọ, tó jẹ́ pé ayé wọn dá wọn rí bá ti ṣe wọ́n rọ́nà gbégbà, ẹ rí wípé wọn ò gbà kí ẹ̀sìn wọn kó ṣe kíni, kí ẹ̀sìn kẹ́sìn dà wọ́n rú. Ṣe rí n tó ṣe ni ní kàyéfì púpọ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa àkíyèsára.
À ń gba àwọn olóṣèlú láàyè láti máa fẹ̀sìn dàwárú. Now, ńgbà táwa tí èmi ọmọ Yorùbá tí mo wá dojúkọ ọmọ Yorùbá, tá à ń sọra wa lóko, tá à ń para wa torí ẹ̀sìn, sọ́nà àbáyọ nìyẹn. Ṣe rí pé iṣẹ́ sì pọ̀ tí Yorùbá fẹ́ ṣe? Gbogbo agbára tó yẹ ká lò ká fi dojúkọ àwọn ọ̀tá, ara wa la fi ń dojúkọ, tá à ń bára wa jà. Ọ̀rọ̀ díẹ̀ yóò jábọ́ lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí fọ́nrán ilé yìí. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lélẹ́yìí, fọ́nrán kan bẹ́ẹ̀ ń bì yìí tí mo fẹ́ fi hàn wá lórí nǹkan tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, níbi ọ̀sẹ̀ tó kọjá, mo gbé report kan lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ pé àwọn olóró àti àwọn mùsùlùmí, ó di pé wọ́n kọlura wọn. Àwòrán kan ń bẹ tí n bá fi hàn wá bọ̀, mi ò ní lè fi hàn wá torí ẹ̀jẹ̀ pọ̀ nínú àwòrán yẹn. Ó ní ò bá jẹ́ kí n lè illustrate ọ̀rọ̀ mi dáadáa, bọ̀ mo ò ní lè fi hàn wá torí òfin YouTube wọn ò ní gbà wá láàyè. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ wo eléyìí ná. Fọ́nrán tí mo fẹ́ fi wò yín yìí, mo fẹ́ ká open mind wa. Èmi ò gbè sẹ́yìn ẹlẹ́sìn kankan. Ibi tẹ́mi dẹ̀ ń lọ ni wípé ó yẹ kójú wa ti là kọjá ká máa bára wa jà. Ó yẹ kójú wa ti là kọjá kí á jẹ́ kí àwọn èèyàn kankan wá dẹ wá síra kan dẹ wá síra wa. Now, torí èmi jókòó, mo ro nǹkan kan. Tí n bá wọnú ẹbí tèmi, mùsùlùmí wà ń bẹ̀, Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ̀, kódà àwọn míín wà tó jẹ́ pé ẹlẹ́sìn àbáláyé náà yàn láàyò òun ni wọ́n ń ṣe. Ṣé torí pé ń ṣẹ̀sìn àbáláyé, torí pé ń ṣe mùsùlùmí, torí pé mi jẹ́ Kìrìsìtẹ́nì, mi wá gbọ́dọ̀ ní nǹkan bára wọn ṣe, mo gbọ́dọ̀ máa rí wọn bí ọ̀tá? Ṣùgbọ́n kó tó di pé a gbọ́ wípé àwọn mùsùlùmí náà bẹ̀rẹ̀ sí ní protest, gẹ́gẹ́ bí report tí èmi rí lọ́sẹ̀ tó kọjá, according to the report, wọ́n ní àwọn olóró wípé lọ́jọ́ Wednesday tó precede ọjọ́ tí wọ́n jáde yẹn, wọ́n ní wọ́n ti kọ́kọ́ ṣe ìpolongo pé orò ó wáyé o láàrin aago 2 ọ̀sán títí di aago 7 alẹ́. That was the report tèmi rí. Now, ó di Thursday, àwọn jáde. Ìgbà tí wọ́n jáde tán, according to the report, ẹ má sì mí gbọ́ o, wọ́n ní àwọn mùsùlùmí yẹn wà nínú mosque, nínú mọ́sálásí, pé wọ́n ń prepare fún ìrun aago 4. Wọ́n wá ní àwọn olóró, wọ́n ṣe kíni, wọ́n fò fence wọlé. Report tèmi rí nìyẹn, wípé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní na gbogbo àwọn tí wọ́n rí. And according to the report, pẹ̀lú àwọn àwòrán tèmi rí, àwọn èèyàn kan wọ́n nà wọ́n tí gbogbo ojú wọn tó jẹ́ pé ẹ̀jẹ̀ bò ó. Wọ́n lé èèyàn márùn-ún ni wọ́n nà, including imam. Ló wá precede protest táwọn ń protest, torí mo nílò láti ṣàlàyé kó má dàbí pé mo rólé apá kan dápá kan sí. Now, ẹ wá wo protest tó wáyé kí n tó wá tẹ̀síwájú.
Jésù. Jésù. Olúwa má wò wá ràn o Ilé Ifẹ̀.
Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, fọ́nrán yẹn kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Tẹ́ bá wò ó, fọ́nrán yẹn gùn gan bọ̀, mo kàn mọ́ mú kékeré mẹ́ kò nídìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ẹ ti rí bọ̀, torí ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí tẹ́lẹ̀ ni mo ṣe mú wá kẹ́yìn náà ò lè rí. Ló wá di pé àwọn mùsùlùmí dojúkọ àwọn ẹlẹ́sìn àbáláyé, ìjà wa bẹ̀rẹ̀, à ń sọ̀kúta lura wa débi wípé à ń ṣera wa léṣe. Ẹ wá bi mí léèrè, ẹ bá mi bi àwọn èèyàn wọ̀nyí léèrè. Yorùbá làwọn mùsùlùmí o, Yorùbá làwọn ẹlẹ́sìn àbáláyé, kí wá la wá ń bára wa jà fún? Ṣé ń gbọ́ mi? Ṣé ní tá a bá ro ọ̀rọ̀ yìí lọ síwájú, tá a rò ó lọ sẹ́yìn, ó mà ṣe o pé níbi tójú sì làdé yìí, pé irú àwọn nǹkan báyìí sì tún ń ṣẹlẹ̀ níbi tójú làdé.
Gbogbo agbára, gbogbo effort, gbogbo ipá tó yẹ kí gbogbo wa ó jọ papọ̀ ká fi dojúkọ àwọn ọ̀tá Yorùbá, ara wa la fi ń dojúkọ. Adẹ̀lá fẹ́ kúrò lóko ẹrú, adẹ̀lá fẹ́ kúrò nínú ìyà, adẹ̀lá fẹ́ kúrò lọ́wọ́ àwọn tó mú wa sìn. Ṣé ẹ wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá gan àwa ń ṣe kí ni àmúra wa sìn? Kí mùsùlùmí ó máa ṣẹ̀sìn tiẹ̀, kó nígbàgbọ́, Kìrìsìtẹ́nì ó máa ṣe tiwọn, káwọn ẹlẹ́sìn àbáláyé kó máa ṣe tiwọn. Kí ni wàhálà ń bẹ? Ta ló ti dọ́run rí inú wa? Ta ló ti dọ́run rí? Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó bà mí nú jẹ́ pé ṣé irú àkókò yìí ló tún yẹ ká máa ríru nǹkan báyìí? Àkókò tó yẹ kí gbogbo ọmọ Yorùbá ká fọwọ́sowọ́pọ̀, ká fọwọ́ wẹwọ́, ká dira wa pọ̀ bí òṣùṣù ọwọ̀, ká lè tẹ̀síwájú, kíran àti àlá wa kó lè ṣẹ. Ṣùgbọ́n kí wá là ń rí? Ó dùn mí torí pé ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ jẹ́ ń yá ọ̀rọ̀ yìí lò pé àfẹ́ wà sensitive tó. Tó bá jẹ́rú gbogbo agbára tá à ń lò yìí, àwọn ọ̀tá la fi dojúkọ, bó ní ìbá ṣe dáa tó. Ẹ má gbàgbé àwọn ìlú kan wà, even ìpínlẹ̀ Ọ̀ṣun, ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń lọ ńbẹ̀ kò níye. Ṣùgbọ́n a lo agbára yẹn ká lọ dojúkọ àwọn tí ń jí àwọn èèyàn wa gbé. Ṣùgbọ́n àwọn ara wa tá a jọ ń gbé ní ìlú tó jẹ́ pọ́mọ ìyá ni wá, tó jẹ́ pé tá a bá trace ìdílé ẹnì kọ̀ọ̀kan, one way or the other, a padà kanra wa, àwa la wa ń bára wa jà, la wa sọra wa dọ̀tá nítorí ẹ̀sìn. A ṣe kí ni? A sọra wa dọ̀tá, à ń bára wa jà. Apá kan nìyẹn o. Torí ẹ̀ ló jẹ́ kí n pèdè kan wípé àwọn ọmọ Yorùbá, ọ̀nà wa sì jìn. Ẹ̀yin ẹ wo àwọn orílẹ̀-èdè tó tayọ lágbàáyé tá à ń sọ̀rọ̀ wọn pé ẹ̀ ń sọ̀rọ̀ UK, ẹ̀ ń sọ̀rọ̀ America, ẹ̀ ń sọ̀rọ̀ China, ẹ̀ ń sọ̀rọ̀ gbogbo wọn. Majority of àwọn ìlú tá à ń sọ yìí, bẹ́ẹ̀ bá dé China, kò mọ̀ sí kódà ẹ̀sìn tí wọ́n ń bọ, tí wọ́n ń ṣe ń bẹ̀, kì í mọ̀ ṣe Kìrìsìtẹ́nì, kì í mọ̀ ṣe Mùsùlùmí, kì í mọ̀ ṣe Kìrìsìtẹ́nì, kì í mọ̀ ṣe Mùsùlùmí. Àbá ti gbàgbé ni. Bọ́ ẹ wo agbègbè wọn bó ṣe ń tẹ̀síwájú lójoojúmọ́. Ta ló ti dọ́run gan rí? Kí ni wàhálà tá a kóra wa sí gan? Kí ni wàhálà tá a kóra wa sí? Ṣé ká bára wa jà, ká para wa, òun lọ́lọ́run fẹ́ lọ́wọ́ wa? Ìfẹ́ bẹ́ẹ̀ èèyàn bá lóun ṣẹ̀sìn kan tí ò bá fẹ́ràn ọmọ làkejì ẹ̀, kò mọ Ọlọ́run. Ẹni tí ò bá ti fẹ́ràn ọmọ nìkejì ẹ̀, torọ́ lọ́n ta aláǹká aláǹsìn yìí gan, ṣé bí ìfẹ́ ló pera ẹ̀? Now, ìgbà tá a wà á fẹ́ràn ẹni tá à ń rí physically, àwọn èèyàn ọmọnìkejì wa tá à ń rí physically, bó o wá lọ lọ́run tó o wá sọ pé o ò fojú rí, kò sí àbẹ́sà àti rẹ́ni tó rọ́lọ́run rí, and we are now claiming, àwa ń sọ wípé a fẹ́ràn Ọlọ́run. Ṣá a fẹ́ràn Ọlọ́run àbá ń tanra wa? Ọmọ Yorùbá, ẹ jẹ́ jẹ́ àtají, ẹ jẹ́ jẹ́ àtají. Ìdí nìyẹn táwọn olóṣèlú náà ṣe ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, tí wọ́n ṣe ń ṣe kíni, tí wọ́n ṣe ń lo apá abẹ yẹn láti mọ̀ fi ṣe kíni, láti mọ̀ fi já àwa ọmọ Yorùbá lógun tá a dẹ̀ kíyèsára. Ṣebí tí torí pé pánsá ò fura ló fi jáná, ṣebí torí pé ajá ò fura ló fi jè. Onílé tí ò bá sì ti fura, ó lè máa kó lọ. Bógiri bá ti lanu, dandan ní kálàǹgbá ó wọbẹ̀, kó mọ̀ gbé bẹ̀, kó sọbẹ̀ dílé. Ògiri ọmọ Yorùbá lanu, oríṣiríṣi wa ń ṣẹlẹ̀. Wọ́n wá ń gbá wa sí wa, wọ́n ń gbá wa sọ́tún, wọ́n ń gbá wa sósì. Débi pé ó ti débi kan táwọn èèyàn kan sọ pé ẹ má worry, à ń kó IPOB bọ̀ lẹ́kọ̀ọ́ kí wọ́n á mọ̀ protect wa. Ṣe rí ibi tá a bára wa dé? Ẹ tún jẹ́ n tún fi fọ́nrán kan hàn yín. Ẹ jẹ́ kí n tún fi hàn yín. Àwọn ẹlẹ́sìn àbáláyé náà wá sọ̀rọ̀, ẹ tún gbọ́ ohun táwọn náà sọ o.
Wa àfọ̀ṣẹ̀ṣẹ̀ṣe ilẹ̀ ń wò báyìí, Ilé Ifẹ̀ la wà báyìí, ilé Ọbàtálá ibẹ̀ la dúró sí báyìí. Kò sí ní tó gbé wa wá bí ju wípé àwọn ìmọ̀le, àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n ń rí ìṣẹ̀ṣe fín, torí wọn la ṣe wá. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé àwa oníṣẹ̀ṣe ẹ̀kọ́ a sì ti dọ́dọ̀ àwọn bàbá wa báyìí, àwọn ni wọ́n pẹ̀tù sí wa lọ́kàn báyìí tó jẹ́ báwọn báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń wá sífẹ̀, ilé Ọbàtálá la wà yìí o. Èmi tí mò ń sọ̀rọ̀, Wálé Bello Aláàfin Àṣà, bàbá wa Adé Ifá wà ń bí, gbogbo àwọn bàbá bàbá pọ̀ ń bí. Ta lọ́lọ́run Bello Aláàfin Àṣà, bàbá wa Adé Ifá wà ń bí, gbogbo àwọn bàbá bàbá pọ̀ ń bí. Ta lọ́lọ́run wà ń bí, gbogbo wa lẹ̀ ń wò yìí. Àwọn oníṣẹ̀ṣe àkì í ṣojo, ilẹ̀ bàbá tiwa la wà yìí. A fẹ́ kó máa yé wọn wípé ibi ìṣẹ̀lẹ̀ Lárúbáwá, ilẹ̀ ìṣẹ̀ṣe ní Ifẹ̀ àti gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá, kódà gbogbo àgbáńlá ayé, ilẹ̀ ìṣẹ̀ṣe ni.
Àti wà ń bẹ̀ báyìí.
Olódùmarè àbániṣe. Àdúrà gbogbo wa yóò gbà. Kò sí tí ẹ̀dá kan lè dá ṣe bí kì í ṣe tólódùmarè bá ṣe. Ṣùgbọ́n Ifá ní bá a bá dákẹ́, ó ní tara ẹni máa bá ní dákẹ́ ni. Adífáfẹ́gún eléyìí tí ń bá wọn rebi òkú ọ̀lẹ. Ọ̀rúnmìlà tún ní kárìn ká pọ̀, ó ní yíyẹ ni máa yẹ ni. Adífá fún bàtà, bàtà náà tó bá wọn rebi òkú ọ̀lẹ. Ní ọlá pé torí pé ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire lénìí, kì í sòní ló ti bàjẹ́. Ó ti bàjẹ́ látàná, kì í wá látàná ló ti tún bàjẹ́, ó máa bàjẹ́ ti ìjẹta ní ti ń bàjẹ́ bọ̀. Bẹ́ẹ̀ bá sì wo ibi tá a bá dé lénìí, ẹ rí i pé láti nǹkan bí 50 ọdún sí tí wọ́n ti ń wẹ àwọn bàbá wa ní wọ́nká, tí wọ́n ti ń wẹ àwọn ìyá wa ní wọ́nká, product èso tó tara wọn jáde látọdún dàkókò yìí náà ni gbogbo àwọn ọmọ tẹ́rí tí wọ́n ń hùwà ọmọ àlè wọn. Eléyìí máa ṣàfihàn gbogbo ohun tá à ń ṣe òun kì í ṣe tiwa. Èyí tá à ń dánwò tá à ń ṣe nílẹ̀ káàárọ̀ òde tá a wá ń rí òfin yìí tá a fi ṣe tí ọ̀dà sórìrùn wa yìí kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Saudi, kò lè ṣẹlẹ̀. Bó ló ṣe wá jẹ́ pé ní orírun tiwa, ó yẹ kó jẹ́ ìtìjú ńlá ńlá fún ẹ̀yin fúnra lára tètè gan. Ẹ wá ń bẹ nínú ẹni tí wá ń gbàbọ̀dè fúnnú ilé yín láti jẹ́ ọmọ wùwà tí ọ̀tọ̀ sílé bàbá ẹ̀. Ṣùgbọ́n.
Now, ṣáì náà ti gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn gùn jù bẹ́ẹ̀ yẹn lọ, bọ̀ mí ní lórí ọ̀fẹ́ láti play ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ torí àkókò péréte òní mo ní lórí ètò yìí. Now, ẹ̀yin ẹ wá wò ó ń sìn, ẹ wò ó ń sìn now, kí Yorùbá ni wọ́n ń sọ o, àwọn mùsùlùmí náà Yorùbá làwọn náà ń sọ o. Now, ká wá fèsì ara wa ń sìn, ká wá máa bára wa jà, kó wá di pé kóníkálukú lọ máa kó weapon jáde, ká máa bára wa jà nínú ìlú kan, àwa tá a jọ mọ ìyá. Ẹ jẹ́ alájú, Yorùbá lajú, Yorùbá lọ̀làjú ti jáde wá, Yorùbá ló lọ̀làjú. Kí wá ló wá sún wa débi tá a wà yìí? Ìkànnì yẹn o, ẹ tún gbọ́ fọ́nrán yìí. Mo kàn fẹ́ torí pé ó fẹ́ bára wọn lọ ní o ló jẹ́ n fẹ́ lò ó, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, but I want us to listen. Mo fẹ́ ká wo fọ́nrán yẹn dáadáa, ká dẹ̀ gbọ́n tó wà ńbẹ̀ pẹ̀lú ìṣípayá ọkàn. Èmi ò ń sọ olóṣèlú bí mo ṣe máa ń sọ from time to time, but torí pé ó relate mọ́rọ̀ ẹ̀sìn òun ni mo ṣe mú wá, torí ó bára wọn lọ. Ẹ tún gbọ́ voice note eléyìí.
Good morning, Daddy.
Praise the Lord. How are you, sir?
Fine, Daddy. Good morning, Daddy.
Amen. In Jesus' name, we are going to get a bright result.
Thank you, Daddy. When I hear this your call and prayers, Daddy is very dear to me. And like I keep saying, if this works, you people will never regret this support.
Amen. Amen.
You know.
We look forward to God's intervention.
Thank you, Daddy.
We look forward to God's intervention.
Thank you, Daddy.
We look forward to God's intervention.
Amen, Daddy. Daddy, I need you to speak to the people in the Southwest, your people in the Southwest, and Kwara.
Okay. I've been in touch with the Kwara people.
The Christians. The Christians in the Southwest and Kwara. This is a religious war.
I believe that. I believe that.
Now, ẹ gbọ́ èdè kan bẹ̀ yẹn o, ẹ gbọ́ èdè kan bẹ̀ yẹn o tí Obi, Peter Obi ń sọ o nígbà tọ́rọ̀ election fẹ́ wáyé ni o. Ẹ get, ó wá sọ̀rọ̀ kan bẹ̀ yẹn, ó ní ọ̀rọ̀ election tó fẹ́ wáyé pé religious war ni. Ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n ní ibi tí koríko méjì bá ti jà àbí ibi tí erin méjì bá ti jà, gbogbo koríko tó wà ní surrounding yẹn ló máa ṣe kíni, ló máa forí fa. Now, òun jẹ́ káwọn máa rí i pé ìjà mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ta ni mùsùlùmí, ta ni Kìrìsìtẹ́nì? Ẹni pé mò ń sọ wípé Mo mọ̀ọ́mọ̀ mú fídíò eléyìí wá láti kàn fi ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ńlé Ifẹ̀. Now, ẹ rí i pé lè ní ṣe pẹ̀lú Kìrìsìtẹ́nì sìn. Òun fẹ́ jẹ́ kí wọ́n bóun sọ fún gbogbo àwọn Kìrìsìtẹ́nì pé àwọn mùsùlùmí wọ́n fẹ́ fèsì wa ní o, torí àwa Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ dìde o, ká lọ dìbò fóbí o. Ẹ get, ká lọ dìbò fóbí o. Ṣe rí ibi tó ti yẹ kí iye gbogbo ọmọ Yorùbá ó sí? Mo ti máa ń sọ nǹkan kan fún wa tipẹ́tipẹ́, ó ní wípé ṣe rí olóṣèlú A o, olóṣèlú B o, olóṣèlú C o, gbogbo wọn pátá, they are all the same. Ó máa ń jẹ́ nǹkan kan tó máa ń bí mi nú téèyàn kan bá dé tó wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa paste olóṣèlú kan fún mi gẹ́gẹ́ bí saint. Ṣé gbogbo wọn kọ́ la ti dánwò ni? Ṣé gbogbo wọn kọ́ la ti rí tútọ́ pa ni? Ṣùgbọ́n it's unfortunate pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà wọn ò rò jinlẹ̀ wípé gbogbo problem tó wà ńlẹ̀, ìṣòro tó wà ńlẹ̀, kì í ṣàná ló bẹ̀rẹ̀, kì í ṣòní. Àwọn àwo sì ní rúdásí adárúgúdù lẹ̀ tó dálẹ̀, àwọn olóṣèlú yìí náà ni. Torí ẹ̀ wọ́n ti mọ tactics tí wọ́n máa ń lò. Bó bá ti di pọ́rọ̀ òṣèlú dé, wọ́n á forí tibí gbá tibí, wọ́n á forí tọ̀hún gbá tọ̀hún. Ẹ get? So that wọ́n á lè achieve èrò ọkàn wọn, nǹkan tí wọ́n fẹ́ tó fẹ́ kọ́wọ́ àwọn tẹ̀, ọwọ́ àwọn á lè ṣe kíni, á lè tẹ̀. Ìyẹn nínú àwọn nǹkan tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí náà nìyẹn. Tó bá ti tó àkókò láìpẹ́ yìí, màá sí àkókò, màá sí aago sílẹ̀ torí mi lákòókò tó pọ̀ tí mo fẹ́ lò lórí ètò lénìí. Ẹ jẹ́ kí n tún sáré fún wa ní update lórí ọ̀rọ̀ Portable. Àwọn èèyàn kan ń bi mí pé, ah, Portable, Portable, ẹ̀ṣẹ̀ wo gangan ló ṣẹ̀? Ẹ farabalẹ̀, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, wọ́n sọ bí ẹ̀sùn márùn-ún náà kà sí lẹ́sẹ̀ bọ̀, mẹ́ta ló jẹ́ gbòógì ń bẹ̀. Ṣùgbọ́n ẹ wo fọ́nrán eléyìí, mo kàn mọ́mọ́ mú wa nítorí àwọn tó ń bi mí, tó ń comment sábẹ́ news tí mo gbé lọ́sàn-án. Ẹ wo eléyìí kí n tó sáré tẹ̀síwájú.
Of Ifo Judicial Division of the High Court, where the controversial singer Habib Okikiola, popularly known as Portable, is being arraigned. Finally, is in court after several attempts and invitations. But he is a different person from what he is known to be. He has called himself different names, but before the magistrate, looking very calm, humble, and sickly, he looks like he's about to faint. He's been arraigned on 5-count charge, while the first two brothers assaults, the other three is on stealing. After presentations from the prosecutor and the defendant's counsels, the chief magistrate, Aliu Shoneye, granted Habib Okikiola's bail conditions with four sureties for the two different cases who must be residents within Ifo Magistrate District, 300,000 and 500,000 naira, and the case adjourned till 26th of April 2023.
At the moment, it will be prejudiced and premature for us to make any official comment with respect to the status of the matter. But what we can tell his fans and our foes alike is that the courts granted him bail in the most liberal terms, and he's not a flight risk, which the court considered to us, and he will be available to defend himself against all charges filed against him.
From friends, families, and well-wishers, they all pleaded for his release, assuring that he will turn a new leaf.
It's been favorable. We thank God. Our lawyers were on standby. They went in sitting and everything went on the way it's supposed to go. The law took its course. There is no cause for alarm. We are not scared. We are on ground and hopeful. We are happy. So we are good.
Bóyá dé ìbáyìí náà, àwọn náà lọ fà á.
If he had heeded to her call and her cry, the case wouldn't have gotten to this stage.
Habib Okikiola, popularly known as Portable, has been remanded at
Ok, ẹ̀yin èèyàn wa, bí ó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ti Portable nìyẹn, torí ẹ̀yin tí ẹ̀ ń béèrè lọ́wọ́ mi Ibi tí ọ̀rọ̀ Portable tó yanjú sí lónìí òun nìyẹn. Now, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ èyí tí mò ń sọ bọ̀, èèyàn kan comment síbí pé ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ IPOB sílẹ̀, kí ni wọ́n ṣe fún wa gan, kí ni kankan. Àmọ́ no problem, bóníkálukú ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé mo sọ pé à ń bá IPOB jà ń sìn àbá ń bá Ìgbò jà? Tá a bá rí nǹkan tó ṣẹlẹ̀, a lè sọ̀rọ̀ mọ́, we can't talk about it, àfi sùúrù. Ok, ẹ̀yin èèyàn wa, mo fẹ́ ká sáré sọ̀rọ̀ lẹ́nu bíi ìṣẹ́jú díẹ̀ tó kù tí mo nílò lórí ètò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ máa lórí ọ̀fẹ́ láti pè sórí phone number tí mo fi sójú screen yẹn tẹ́ ń wò yẹn. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ n parọ́ fún wa, ṣe rí èrègbè tọ́pọ̀lọpọ̀ gbé dání, ó ga gan. Mi ò lè sọ pé ìbànújẹ́ ó borí, ó fẹ́ ó wà lọ́kàn mi lórí àwọn nǹkan kan tí mò ń rí. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní ju ọ̀ẹ́ tá a bá jù sílẹ̀ nígbà gbà, wọ́n níbi pẹlẹbẹ yẹn náà ni ó mọ̀ ṣe kí ni. Wọ́n ní ibi gba pẹlẹbẹ náà ni ó mọ̀ fi lélẹ̀, ni ó mọ̀ fi lélẹ̀. Mò ń rí àwọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó kàn tiẹ̀ wá, ó burú jáì, kódà ó bomi tútù sí mi lọ́kàn, ó bomi tútù sí mi lọ́kàn, because àfojúsùn gangan tó yẹ ká máa lo gbogbo effort sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ti jùlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kan tí ẹ̀ rántí mọ́, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe kíni, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe kíni, wọ́n ti jùlẹ̀, wọ́n rántí mọ́. I don't just know, mi ò mọ̀ tó fà á, torí tí n bá rí eléyìí, wọ́n á fèsì eléyìí, wọ́n á máa búra wọn. Tí n bá rí tọ̀hún yẹn náà tó kún o, ẹ̀yẹn wá tún wá wò ó sìn. A ní ká jẹ èkuru, ká jẹ kúrò láwo, kó tán, kó kúrò láwo, a tún wá ń gbọ̀n owó ẹ̀ sí. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa lónìí. Normal, gbogbo èèyàn kọ́ ló lè agree, ṣùgbọ́n àwọn nǹkan kan táwọn èèyàn wá ń kùnà láti ní òye tàbí láti gbàgbọ́ òun ni wípé a gbọ́dọ̀ mọ̀ wípé èrò oníkálukú ọkàn wa. I could remember lọ́dún tó kọjá, mo ṣètò kan níbi tí mo ti sọ̀rọ̀ wípé òmìnira Yorùbá, òmìnira Yorùbá tá à ń pariwo, Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation tí à ń pariwo yìí, ṣé tòótọ́ làwọn èèyàn kan ń ṣe tọkàntọkàn? Ṣẹ́rí, mo sì tẹnumọ́rọ̀ kan and I will still repeat it now. Ṣẹ́rí, àti ìrí nǹkan kan o, mẹ́wàá ṣì ń bọ̀. Àwọn bàbá wa ló sọ, wọ́n ní bójú bá farabalẹ̀ yóò rí mú. Ṣẹ́rí, àwọn àṣírí kan á máa tú. Mi ò ní mo ríran pé wòlíì ni mi ò, ẹ má ṣì mí gbọ́ o, bọ̀ nínú ìwòye tèmi, àwọn àṣírí kan mọ̀ tú láìpẹ́ láì jìnnà nípa àwọn èèyàn kan. Àkókò ni ó sọ tó bá ti tó, torí èmi gbà nǹkan kan gbọ́ tí mo dẹ̀ nígbàgbọ́ nú ẹ̀ wípé bí irọ́ bá lọ lógún ọdún, kéèyàn máa parọ́ lọ, kó máa lọ, láàrin ìṣẹ́jú àáyá òótọ́ ó lè mú. Ọjọ́ tòótọ́ bá sì ti lè mú báyìí, gbogbo rọ́, gbogbo scope, gbogbo everything ó wọ mi lọ́jọ́ yẹn nìyẹn. Torí ẹ̀, me, I don't believe inú ká mọ bára wa jà, ibi ò gbàgbọ́ nù yẹn. Ṣùgbọ́n nǹkan tẹ́mi bá gbàgbọ́ nù ẹ̀, let me face it. Ẹ jẹ́ àṣẹ kínni ká dojú kọ. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún wa. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ láwọn ìgbèríko ní ìpínlẹ̀ Ondo, lọ́ṣun, ní ìpínlẹ̀ Ogun State. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé ò stop o ní Kwara, ó sì ń lọ regularly, but mélòó ni àwọn ìròyìn lè rí gbé síta? Torí ẹ̀ ni mo ṣe máa ń pè yẹn pé ẹni tó bá kàn ló mọ̀. Ṣùgbọ́n it's unfortunate pé àfojúsùn wa a ti sọnù, ìrégbè ló wá kù. Ẹ̀yin ẹ wá wo àwọn tó jáde lè fẹ́ tá wa ń bára wa jà yìí, kí gbogbo wa wá dúró tán, kí gbogbo wa ká ṣe kí ni, ká dúró tán.
Ìyẹn wò òṣèlú tó ṣe lọ, kó wá jẹ́ pé gbogbo wa ìyẹn la wá dúró tán, lòyí ẹ̀ yé la gbàgbọ́ pé àwọn ará bí ò gbọ́dọ̀ mọ́ mú wa sìn, la gbàgbọ́ wípé àwọn ará bí ò gbọ́dọ̀ mọ́ lo ògo tiwa kán mọ́ fi tún ògo tiwọn ṣe. Because tẹ́ bá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀, bí ìgbà tán kàn ń lo ògo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ èèyàn ni láti máa fi sára ríndín. Torí àwọn tẹ́ ń wò yìí, some of them, ìmíì ti wà nínú òṣèlú tó ti ń jẹ́ bọ̀ is more than 30 years, ìmíì ti ju 20 years lọ, ìmíì is more than 16, 15 years. Ṣùgbọ́n it's unfortunate, àwọn èèyàn ò rí yẹn rò mọ́. N táwa rí ni kémi náà wá bọ́ta, kí ni lágbájá ti sọ báyìí, kí n mọ bú, ká mọ gbéra wa ṣépè. Ṣé ìyẹn ni? Ṣé ìyẹn ni? Bí ìgbà téèyàn ò mọ tó ń ṣe. Àmọ́ bóníkálukú ṣe ń ronú tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo dẹ̀ máa ń pèdè kan, òye oníkálukú, upbringing oníkálukú, bíbi tá a gbé dàgbà, gbogbo bí wọ́n ṣe tọ́ wa, ó ṣe kí ni, ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n àkàntì ẹ̀rú gbogbo yẹn mọ́, ìjà kura là ń bára wa jà débi pé ó tún wá di pé wọ́n á ràn láti ìlú kan sí ìlú kan. Ọmọ Yorùbá kan, mo lórí ọ̀fẹ́ láti follow page kan nípa àwọn ọmọ Ísírẹ́lì. Ṣe rí page yẹn? Ibẹ̀ mo ti rí àṣírí wọn. Ìwọ tí o bá ń sọmọ ìlú wọn, tó o bá fẹ́ tákù ọmọ ìlú wọn, tó kàn fẹ́ bóyá o fẹ́ fọlá ọwọ́ ọlá gbà lójú, o fẹ́ ṣe bí o ṣe yẹ kó o ṣe, à n tí ojú ẹ máa rí yóò kọjá rádaràda. Kí dẹ̀ ló fà á? Torí pé wọ́n fẹ́ràn ara wọn. Tí ẹ bá ìlú ẹ̀yàn lásán, ẹ̀yin ìlú tẹ́ ẹ dán wò, orílẹ̀-èdè tó dán wò tó pa ọmọ ìlú wọn yẹn, n tí ó fi san ẹ̀mí rẹ̀ ó gbọ̀n. Ṣùgbọ́n ẹ̀mí ọmọ Yorùbá ń bọ́ lójoojúmọ́, kò kàn tiẹ̀ nítumọ̀ sọ́pọ̀lọpọ̀. Ẹ̀mí ọmọ Yorùbá ń ṣòfò lójoojúmọ́, ṣùgbọ́n kò ní mínì sí ọ̀pọ̀lọpọ̀. Kàkà tó fi yẹ ká ríro, kàkà tó fi yẹ ká dúró tán, kàkà tó fi yẹ ká ṣe kíni, ká mú àfojúsùn wa, ká mọ̀ wípé ìrìn àjò tá à ń rìn kì í ṣeré mọ́dé. Ìrìn àjò tá à ń rìn yẹn kì í ṣe torí ara wa nìkan, à ń rìn torí àwọn ìran tó ń bọ̀, à ń rìn torí àwọn ọmọ tí wọn ò tí ì bí, a dẹ̀ ń rìn torí àwọn tí wọ́n ti bí. The last program tí mo ṣe, I told us wípé they are planning now wípé wọ́n ní subsidy, they are going to remove it. Ẹ dẹ̀ má gbàgbé o, ọ̀rọ̀ economy ò tí ì balance o. Ẹ jẹ́ mọ́ bá mi gbọ́ lé like, wọ́n ti ń flag mi o. Ẹ mọ́ bá ń gbọ́ lé, ẹ má jẹ́ cut mi dànù. Ẹ má bá ń gbọ́ lé like, ẹ má bá ń gbọ́ lé like, like love, like love, ẹ má bá ń gbọ́ lé, wọ́n ti ń flag mi. Now ẹ̀yin ẹ tún wá wò gbé ayé tó máa le koko kan tó tún bọ̀. Wọ́n ti fi ń kọrin díẹ̀díẹ̀ sára àlù létí pé the next thing nínú agenda tí wọ́n fẹ́ ṣe ni pé how they are going to remove subsidy. Yes, wọ́n fẹ́ rọ subsidy. Tó má dẹ̀ ti yọ, gbogbo nǹkan máa wọ́n. Búrẹ́dì tẹ́ ń rà ní ₦200 tẹ́lẹ̀, ó máa ṣe kínni? Ó máa di ₦500 àbí ₦800. Èyí tẹ́ ń rà ní ₦800 tẹ́lẹ̀, ẹ máa prepare fún wípé yóò di bóyá one five àbí ₦2,000. Àwọn kan dẹ̀ ṣe ń rà ní ₦200, wọn ò rówó rà, wọn ò rí jẹ. Wọn ṣe kí ni, wọn rí jẹ. Now ẹ wá wo ìnira tó ń bọ̀. Ṣùgbọ́n kàkà tó fi yẹ ká sáré yẹn, ká rìn dáadáa, ẹ rí i pé oníkálukú ti wá gbé ìmọ̀tara ẹni nìkan ti wá pọ̀ ń ta, ó ti pọ̀ ń ta. Ẹ rí i pé ńgbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, mo ṣètò kan náà tí mi ò lè gbàgbé tí mo sọ. Mo ní àwọn èèyàn kan wà nù ìrìn àjò yìí tá àti rí, tá àti mọ̀, tó jẹ́ pé ní tí wọ́n wá wá ipò ni. They want to be leader. Àwọn kan wà, owó ni wọ́n wá wá. Ṣe rí i pé bí ìrìn àjò yẹn ṣe ń lọ, àwọn kan ti ń já sọnù, àti rí wọn bó ṣe rí nìyẹn. Bí ó dẹ̀ ṣe mọ́ rí lọ nìyẹn tá a fi débi tá à ń lọ. Ṣùgbọ́n àkíyèsí tèmi ń pè wá sí, àwa tí a sì gbàgbọ́, tá a sì nírètí, tá a dẹ̀ mọ̀ wípé kíní yóò wá sí ìmúṣẹ, ó ní wípé ẹ má jẹ́ ká tún gba ẹlòmíín láàyè kó distraction pọ̀ ń ta. Distraction pọ̀ ń ta. Ara distraction ní kán lu ọ̀rọ̀ ẹ̀sìn láti ṣe kíni, Láti divert wa. Ẹ̀yẹn wò ó, ju ọ̀rọ̀ ẹ̀sìn sáàrin wa. Èmi tá a jọjọ́ mọ ìyá ọmọ mùsùlùmí, mo ní àǹtí tá a jọjọ́ mọ ìyá ọmọ bàbá tó jẹ́ mùsùlùmí, kí wọ́n á rí yẹn, kí wọ́n á ní mi ò mọ̀ mọ́ torí pé ó jẹ́ mùsùlùmí. Ṣó mọ́pọlọ lọ́wọ́? Kó sẹ̀sìn tiẹ̀, kémi náà ṣe tèmi, kò díra wọn lọ́wọ́ náà. Wọ́n á lẹ́sìn ò fàjà, àbí sẹ́sìn fàjà ni? Ṣùgbọ́n kí la rí? Kì í wá tún wá ṣèlú kan péré ló ti wá ṣẹlẹ̀ o. Ibi tá a gbà pé orírun Yorùbá, ibẹ̀ ló ti wá ṣẹlẹ̀, òun ló ti ṣẹlẹ̀ tó wá di pé àwa ríra wa bí ọ̀tá, wa ń sọ̀kúta fúnra wa. Ibo nìyẹn fẹ́ gbé wa dé? Ibo nìyẹn fẹ́ gbé wa dé? A ti gba ìyapa láàyè láàrin wa. Ẹ mọ̀ wá gbàgbé, ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa. Nínú àwọn tí wọ́n ń ju òkúta fúnra wọn bára wọn jà yìí, àwọn kan náà wà ńbẹ̀ tí wọ́n gbàgbọ́ nínú òmìnira Yorùbá o. Ṣùgbọ́n at that moment tí nǹkan yẹn ń ṣẹlẹ̀, wọn kàn tí ẹ̀ rántí mọ́ pé ọmọ ìyá mi máa mú mọ́ ń bá jà. Wọn rí yẹn rò mọ́. Wọn kàn tí ẹ̀ mọ̀ mọ́ pé ọmọ ìyá àwọn làwọn ń bá jà. Nígbà tí mo bá ti wá bọ́mọ ìyá mi jà, tí mo sọ̀kúta fún tàbí tí mo ṣe nǹkan kan fún tó kú, kí lè rè mi? Kí lè rè ìjà tí mò ń jà? Ìfẹ́ ni ẹ jẹ́ á gbé wọ̀. Ibi tí ìfẹ́ bá wà, a ní kórìíra ara wa. Ibi tí ìfẹ́ bá wà, a ní mọ̀ gbéra wa ṣépè. Ibi tí ìfẹ́ bá wà, èmi ò ní máa sọ pé èmi, èmi, èmi. Wàá máa ro tọmọ nìkejì ẹ before you do anything. Ṣùgbọ́n torí pé kò sífẹ̀ẹ́, jẹ new love la ṣe ń rí gbogbo tá à ń rí. Ibi tí ò bá dẹ̀ ti sífẹ̀ẹ́, àṣeyọrí máa ń jìnnà síbẹ̀. Mo mọ kinní yẹn, màá dẹ̀ tún máa sọ from time to time. Ibi tí ò bá ti sí genuine love, ẹ gbàgbé o, àṣeyọrí ó ṣe kíni, ó jìnnà gédégbé síbẹ̀, ó jìnnà gédégbé, ó jìnnà síbẹ̀. Ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá mi pín ètò yìí sọ́dọ̀ àwọn èèyàn wa. Ẹ dẹ̀ máa bá mi gbọ́ lé love and like kí torí wọ́n ti ń, èmi ò tún mọ tá a tún ṣe fún wọn. Kí ló ṣé mi tún bá yàn jà ń sìn, àbí mò ń búyàn tẹ́ tó ń flag mi? Àbí mi ò sáà búyàn, mi ò dẹ̀ bá yàn jà. Me, I just dey talk my own. Ẹni tó bá tẹ́ lọ́rùn máa wò, ẹni tí ò bá dẹ̀ tẹ́ lọ́rùn á filẹ̀. Ìjà kọ́ náà kò fàjà. Mi ò gbọ́dọ̀ sọ pé gbogbo ọ̀rọ̀ tí mo bá ń sọ ni gbogbo ayé gbọ́dọ̀ gbọ́, wọ́n gbọ́dọ̀ accept. No, mo gbọ́dọ̀ fààyè gbà káwọn èèyàn criticize mi, ó normal. Ibẹ̀ yẹn gangan lèmi gá ti máa yẹra mi wò. Ṣùgbọ́n ẹni tí ò bá ti fẹ́ kéèyàn ó criticize ẹni yẹn ò lè soríire. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí wọ́n criticize yẹ. Ẹlòmíì lè ṣe dáadáa, are you getting me? Ẹlòmíì ó lè constructive criticism wà, ìmíì dẹ̀ wà destructive wà. Ṣùgbọ́n tó bá ti rí destructive wà á ti mọ̀, wà á rọra fàwọn yẹn lẹ̀ sáàyè wọn ni. Bèmí gan tí mò ń ṣètò, tí mò ń sọ̀rọ̀ yìí, àìmọye ìgbà táwọn èèyàn á criticize mi, wọ́n á sọ̀rọ̀. Ṣé kí wọ́n á sọ pé torí pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kò bá nǹkan tèmi ti sọ mu, kí wọ́n á rí wọn bí ọ̀tá? Á jẹ́ pé mi ò ní bí lọ nìyẹn, mi ò ní bí lọ nìyẹn. Bí n bá ṣe nǹkan tí ò da, ẹ̀tọ́ yín ni ẹ pè mí sí. Bóyá lérò tí yín bẹ́ẹ̀ ń ṣe wò bó ṣe yẹ kó rí kọ́ ló ṣe rí yẹn, ẹ sọ, tell me. Èmi náà tún ronú sí, màá tún yẹ̀ wò. Ok, màá lè adjust ara mi. Ṣùgbọ́n tí wọ́n á kí wọ́n á dúró síbi kí wọ́n á mọ̀ sọ pé ní tí mo bá ti sọ náà ní kí ni mo sọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wáyìí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ní làákàyè jù wá lọ. Bẹ́ẹ̀ ni, ẹgbọ́n jù wá lọ. Kí làwa ń sọ? Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n tẹ̀ ń wò wáyìí, ẹ gbọ́dọ̀ fi wá lẹ̀, ẹ gbọ́dọ̀ máa advice wa. Mo ní àwọn bàbá kan mi tó yẹ pé wọ́n ò fi mí lẹ̀. Ìgbà míì wọ́n á pè mí sákìyèsí àwọn nǹkan kan. Ìgbà míì dẹ̀rẹ̀ wọ́n á send voice note sí mi. Ìgbà míì ò lè jẹ́ message. Màá farabalẹ̀ wò, màá kà á. Ìmíì voice note yẹn, màá farabalẹ̀ gbọ́, màá farabalẹ̀ gbọ́, torí wọ́n ní ẹni tó bá ti ń fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n, Ọlọ́run gbọ́, irú èèyàn bẹ́ẹ̀ yóò ìrìn àjò ẹ̀ yóò dúore. Ṣùgbọ́n wọ́n tó bá ti sọ pé tiẹ̀ àfiwọ́, àfiwọ́, àfiwọ́ ni, irọ́ ló wà ńbẹ̀. Irú ẹni yẹn dẹ̀ ní limitation wà, gbèdéke wà fún irú ẹni yẹn, ibi gíga kò lè débẹ̀, kò lè débẹ̀. The last fọ́nrán tí mo fẹ́ fi hàn wá, ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn kẹ́ ẹ̀ ti rí i. Ẹ rí i pé lọ́sẹ̀ tó kọjá yẹn náà, àwọn ìjàmbá ìṣẹ̀lẹ̀ iná kan ṣẹlẹ̀ nílùú Èkó. Ó ṣẹlẹ̀ nílùú Èkó. Àwa rí arákùnrin ẹ̀yà Ìgbò kan, Eze Ndi Ìgbò náà pè ní agbègbè estate, mo ti gbàgbé orúkọ bẹ̀ yẹn. Ó jáde pé àwọn máa kó àwọn IPOB wá, làwọn máa fi sọ ìsọ àwọn, làwọn máa fi ṣe tibí, làwọn máa fi ṣe tọ̀hún. Ó sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n máa yẹn ń sìn, Àwọn DSS ti gbé, ṣùgbọ́n ẹ tún gbọ́ nǹkan tí alàgbà yẹn, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tó sọ.
We will invite them.
Period. Hey.
Anyị akwụ ụgwọ. That is part of what we can be doing for them. Na-enye ha ọrụ. We secure them jobs. Some of IPOBs have not, they have no jobs. Emechi ahịa, those IPOBs, we all of them, we protect all our shops and we have to pay them. We have to mobilize for that. We have to do that. We must have our own security so that they will stop attacking us in the midnight, in the morning, in the afternoon. They will stop attacking us in emergency.
Yes.
When they discover that we have our own security, before they will come, it will take time. They will know that we have our own men there. I'm not saying a single word to be hiding. I don't hide my words. Let my words go viral. I'm part of this thing that Igbo must get their right and get stand in Lagos State.
Ok, fọ́nrán yẹn ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣẹ́rí tó jẹ́ kí n mú fọ́nrán yẹn wá ni wípé mo ní àǹfààní láti gbé Lagos Island yẹn gangan láwọn ìgbà kan, láwọn ọdún kan, mo láǹfààní láti gbé bẹ́ẹ̀. Ìwòye mi lórí ọ̀rọ̀ Lagos Island ni pé tó bá ti di ìgbà ẹ̀rùn, kì í ṣe pọ́dún yìí, even iná tọdún yìí kéré. Let's just be sincere with ourselves. Àwọn tó bá ti gbé kó tán bá mọ̀ nípa Lagos Island dáadáa, wọ́n á máa já mi bóyá rọ́ ni mò ń pa. I'm not, mi ò gbè lẹ́yìn èèyàn kankan bọ́. Nǹkan tí mo mọ̀ nípa Èkó, ìyẹn Lagos Island, ó ní mò ń sọ yìí. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná, ó máa ń ṣẹlẹ̀ gan. Ẹ wàá mọ̀ tí ó máa ń jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tó fi máa ń worst, ó ní wípé ẹ rí i pé gbogbo àwọn ilé yẹn, tí iná bá ti lè ṣẹlẹ̀ nínú ilé kan, gbogbo àwọn ilé tó wà ní surroundings yẹn ò safe, torí gbogbo àwọn ilé yẹn ó súnmọ́ra wọn. Kódà àwọn roofing whatever wọn, ilé kan sí kejì ó máa ń kanra wọn, àwọn wóró kéékèèké báyìí ló wà láàrin wọn. Tí ìjàmbá iná bá ti ṣẹlẹ̀ níbì kan, gòbé ti dé nìyẹn. Pàápàá jùlọ Balógun yẹn, ó máa ń ṣẹlẹ̀ from time to time ló máa ń ṣẹlẹ̀. Even láti ìgbà tèmi ti gbọ́njú tí mo ti mọ̀ ní gbọ́n ọ̀rọ̀ Èkó yẹn, mo fẹ́ lè sọ pé ọdún yìí gan ló kéré jù ní ìjàmbá iná tó ṣẹlẹ̀ lẹ́yìn Èkó ló kéré jù. Ó máa ń ṣẹlẹ̀ from that time. But alàgbà ẹ̀yà Ìgbò tó sọ̀rọ̀ yìí, Eze Ndị Ìgbò tó sọ̀rọ̀ yìí, bí ìgbà tó fẹ̀sùn kan àwọn pé àwọn ọmọ Yorùbá ló lọ ń juná sí ṣọ́ọ̀bù. Ẹ mọ̀ ń tójú èèyàn ò tó, ojú Ọlọ́run tó. N tí ojú èèyàn ò bá ti tó, ojú Ọlọ́run ló tó. Ṣé mọ̀ wípé ìjà ló dé lórí dòwe? Látijọ́ yìí tátijọ́ wà pọ̀ tí ò sí pé bóyá ṣe rí ara mi tí mo ti wò pé àwọn èèyàn wa tá àti kíyèsára nìyẹn o. Ibi táwọn èèyàn wa tá àti kíyèsára nìyẹn. Ibi tó ti yẹ kí ọmọ Yorùbá ká jí nìyẹn. Ṣe rí tabaníkà wo gbogbo tó ń ṣẹlẹ̀ ní location 9, tabaníkà wo gbogbo tó ń ṣẹlẹ̀, ká wò dáadáa, ká wò fín, ẹ rí i pé that's the only solution. Kọ́lọ́múdọ́mù yẹ ìgbé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá, torí bẹ́ẹ̀ láti lè benefit jù, ibẹ̀ ni a ti lè benefit, ibẹ̀ láti lè gbégbé ayé tó nítumọ̀, ibẹ̀ láti lè enjoy life wa, ibẹ̀ láti lè gbégbé ayé gẹ́gẹ́ bí ọmọ ìyá, ọmọ bàbá. Because if you look at the situation of the things, bí nǹkan ṣe ń lọ, just look at the country, ẹ máa rí i pé gbogbo ẹ ti ṣe kí ni, ó ti yapa síra wọn. Àfi tá a bá kàn ń tanra wa ló kù. Ẹ mọ̀ bí ilé tó ti lanu, ilé tó ti lanu tó ti fẹ́ pín sí méjì tán tàbí pín sí mẹ́ta, tá a wá ṣẹ̀ṣẹ̀ ń lẹ̀ pọ̀, ẹ get, tá a tún wá lọ wá cement, tá a tún fi ń di, tá a tún ń lẹ̀ pọ̀, tá a ń pàṣẹ. Ṣé ẹ mọ̀, ṣé ta ni ò mọ̀ pé tó bá dọjọ́ kan jọ́ kan, ilé yẹn padà máa wó pátápátá? Yes, tó bá ti di pé cement tẹ́ padà lọ fi ń jò pọ̀, tẹ́ sáà ń ṣe pọ̀, tẹ́ ń ṣe pọ̀, tó bá dé level kan, kò ní lè mú papọ̀ mọ́, ó máa padà wó lulẹ̀. Ibi tí nǹkan ń lọ nìyẹn. Mo sọ nǹkan kan bí ọ̀sẹ̀ tó kọjá lọ pé bí ìgbà tá a kàn ń sún síwájú ni, whether we like it or not, n tí ó padà gbẹ̀yìn ọ̀rọ̀ wa nìyẹn. Ṣùgbọ́n kígbà yẹn tó dé, kí gbogbo ọmọ Yorùbá ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Kígbà yẹn tó dé, kí gbogbo ọmọ Yorùbá ká kóra wa jọ pọ̀, ká má jẹ́ kán fi ẹ̀sìn dà wá rú.
Àwọn tó lẹ̀sìn, tó mú ẹ̀sìn wá fún wa, wọn ò máa bára wọn jà torí ẹ̀sìn. Ọjọ́ wo la gbọ́ pé àwọn Saudi wọ́n ń bára wọn jà? Ọjọ́ wo la gbọ́ pé àwọn Israeli wọ́n kojú ara wọn, wọ́n ń bára wọn jà? Ṣùgbọ́n ṣe wá já wa, tẹ bá wò Nàìjíríà, ibẹ̀ ní church pọ̀ jù sí. Nàìjíríà, ibẹ̀ ní mosque pọ̀ jù sí. Nàìjíríà náà dẹ̀ ní corruption pọ̀ jù sí. Torí ẹ̀, ibi tó ti yẹ káwọn ọmọ Yorùbá ká lajú wa nìyẹn o. Ká ṣe kí ni? Ká lajú wa, ká má jẹ́ kẹ́sìn o, ká má fẹ̀sìn dára wa lórí rú. Ta ló dọ̀rùn rí? Kó ní kálukú máa ṣèyí tó bá ti pè ẹ̀. Kò sí jà ń bẹ̀ náà, kò sí jà ń bẹ̀. Kó ní kálukú ṣèyí tó tẹ́ lọ́rùn. Kémi ó má lọ attack mùsùlùmí, kí má lọ attack àwọn oníṣẹ̀ṣe, kó oníṣẹ̀ṣe ó má wàá attack mi, káwọn mùsùlùmí ó má wàá attack mi gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kájọ máa gbé pọ̀. Torí ntẹ́mi máa ń rò tó máa ń dùn mí ni wípé gbogbo wa yìí, àti ìrẹni tó lọ sọ́run tó bọ̀ rí, àbá àti rẹ́ nìkan tó lọ sọ́run tó bọ̀ rí, tán ní àwọn kan tí ò bá ti ṣe Kìrìsìtẹ́nì, àbá àwọn kan tí ò bá ti ṣe mùsùlùmí, àbá àwọn kan tí ò bá ti ṣe ẹ̀sìn àbáláyé, inú náà ń lọ. Irọ́ ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú gbàgbọ́ nù, tó bá ti gbàgbọ́, kó mọ follow ẹ̀. Àṣà ń sọ Ọlọ́run, Ọlọ́run ló ní ìdájọ́ wa. We don't need to judge anybody. Nítorí kálukú bá gbàgbọ́, kó mọ ṣe é. Ẹ̀sìn kò yẹ kó fàjà débi pé ẹ̀sìn wa ń fàjà láàrin ọmọ ìyá kan, táwa dojúkọra wa, tá a kàn tiẹ̀ wá kí ẹ̀ pé tó bá kú dànù, ó kú, àtúnkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Ah, kí ló ṣe wá, Yorùbá? Kí ló ń ṣe wá? Ẹ jẹ́ á jí lójú oorun. Ẹ má jẹ́ kí èdè ó dì wá. Èdè tó dì wá, ní tí wọ́n fẹ̀sìn yí wa lórí yìí, ó ti tó gẹ́. Ní tí wọ́n fẹ̀sìn kó wa lómi ọbẹ̀ jẹ, ó ti tó gẹ́. Ẹ jẹ́ agbára wa. Ẹ jẹ́ á ṣe kí ni? Ẹ jẹ́ agbára wa. Ẹ jẹ́ agbára wa náà. Ẹ̀yin gbogbo àwọn ìlú tí wọ́n lẹ̀sìn, ẹ wò bí wọ́n ṣe develop. Ẹ̀yin ẹ lọ gbogbo àwọn ìlú tó develop lágbàáyé, àwọn ìlú tí ò gbẹ́sìn lórí ni o. Ṣùgbọ́n ẹ̀yin ẹ lọ wò, ẹ lọ wò, ẹ wàá mọ̀ bí tó burú jù mẹ́. Tẹ́ ẹ bá wọnú àwọn tó ń pera wọn politician, ẹni tí ò bá jẹ́ Christian nínú wọn, ó jẹ́ Muslim. Now, kí wàá la wá rí lára wọn? Kí la rí lára wọn? No, let's just be sincere with ourselves. Ẹni tí ò jẹ́ Christian nínú wọn, ó ṣe kí ni? Ó jẹ́ Muslim. Àwọn ló pọ̀ jù mbẹ̀. Èyí tí ò jẹ́ Muslim nínú wọn, bóyá a máa rẹ́sà àwọn alẹ́sìn àbáláyé kọ̀ọ̀kan láàrin wọn, kọ̀ọ̀kan ni, kò pọ̀. Now, àwọn wọ́n ń lọ church, wọ́n ń lọ mọ́sálásí, wọ́n ń kírun bẹ̀, and àwọn èyí náà dẹ̀ kóra wọn jọ pọ̀ náà dẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn wọn. Ibi tá àti lajú nìyẹn. Gbogbo àwọn tí wọ́n ń claim pé they are Muslim olóṣèlú yìí, some of ìkọ̀ọ̀kan nu wọ́n belong to one other religion. Kò sẹ́ni tí ò jẹ́ lẹ́sìn kan nu gbogbo wọn. Ṣùgbọ́n sáwọn náà kan náà ń kó jẹ, sáwọn kan náà ń fìyà jẹ yín. Sówó tó yẹ kí ká mọ fi sara ni, ká fi gbégbé ayé àlàáfíà, kán fi tún lu ṣe, kán kọ́ hospital tó dáa, kán kọ́ kí gbogbo ìlú dùn wò, ṣé bó náà ń kó jẹ? Mùsùlùmí ń bẹ lára àwọn Kírísítẹ́nì, àwọn náà ni, àwọn náà da gbogbo ẹ̀rú. Ẹ wò, ẹ jẹ́ kí n gbé pè yìí, gbà pé kí n tó mọ lọ. Hello.
Hello, sir.
Yes, ma.
Ẹ ra sir.
Ẹ ra ma o.
Ẹ pé ètò, sir.
Yes, ma.
Ẹ jọ ṣẹ́ ṣe wà lórí ètò ni?
Bẹ́ẹ̀ ni, mo ṣì wà lórí ètò.
Torí mo ṣẹ̀ṣẹ̀ wọlé sí i, wọ́n ń gbọ́ ohun tẹ́ ẹ̀ ń sọ.
Ẹ mo wà lórí ètò.
Ṣèbí lórí ọ̀rọ̀ àwọn tó wọlé kọ̀gá lọ bá àwọn mùsùlùmí bí tó ti ń kírun ni?
Ẹ tó tún wá di pé ó ti ń dìjà láàrin Yorùbá sí Yorùbá.
Ṣe rí nǹkan tẹ́ ń fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé kọ́lọ̀ kó ṣàánú wa pẹ̀lú gbogbo rògbòdìyàn rádaràda tí ò ṣẹlẹ̀ tó wá ń ṣẹlẹ̀ lórí pé wọ́n dìbò ọ̀dìbò yìí gan, gbogbo ẹ̀ náà ló ń fa gbogbo ẹ̀. Ṣé mọ̀ pé àwọn tó ń ṣòro tó ń fò wọlé lọ bá àwọn èèyàn, àwọn náà ti mọ̀ wípé kò sófin ìlú ni. Ṣé báyìí àtayébáyé ló ti ń ṣe ètò pọ́n ń ṣe ìséde, ọ̀ ń lọ báyàn nú ṣọ́ọ̀ṣì, ọ̀ ń lọ báyàn nú ilé, oníkálukú ń ṣe tiẹ̀ ni. Kí ló wá dé tá a wá fi wá fẹ́ sọra wa dìdàkudà lórí pé a wá fẹ́ ṣe ètò pé ká ṣe ìséde, ká máa fò fẹ́ǹsì lọ bá àwọn tó wà nú mọ́ṣáláṣí? Èmi ò ń ṣe mùsùlùmí, Kìrìsìtẹ́nì ni mí o, ṣùgbọ́n kò bójúmu rárá rárá. Ohun tó ṣe yìí ò bójúmu rárá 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 ni.
Torí bá jẹ́ àwọn náà ni ò ní gbà, kí ni ìtumọ̀ gbogbo yẹn? Wọ́n bá wà nù mọ́ṣáláṣí tó ò bá pariwo, ẹ̀yin náà máa ṣe tí ibi tẹ́ ti ń ṣe tí àwọn náà máa ṣe tí wọ́n bí kò dín kan lọ́wọ́. Èmi ò wá mọ́ rádaràda tó wá wọnú ayé yìí báyìí nìsín, tó wọnú ayé láti máa ṣe yọmọ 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 yìí. Àfi kọ́ lóun kó gbà kó ṣàánú wa o. Kọ́ má fi tiwọn, kọ́ má fi dá nǹkan táwọn à ń fẹ́ dúró. Ohun tá à ń fẹ́ là ń fẹ́, Yorùbá Nation ni. Tí Yorùbá bá ti dé, òfin máa wà fún oníkálukú, òfin máa wà fáwọn oníṣẹ̀ṣe, á máa bá tiwọn lọ bá ṣe ń ṣe láti ayébáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oníkálukú, Kìrìsìtẹ́nì á máa ṣe tiẹ̀, Mùsùlùmí á máa ṣe tiẹ̀, kò ní síjà, kò ní sí wàhálà. Ká bá ronú jinlẹ̀ dáadáa, bí ìgbà tá a bá sọ pé kọ́ máa dira wa, kọ́ máa dì wá títí tí gbogbo ọjọ́ máa fi lọ, ká máa bára wa jà, ká máa bára wa ṣe oríṣiríṣi tí ọjọ́ máa fi lọ, tá a fi ní gba nǹkan tá a fẹ́ gbà yìí ni. Ẹ wò ó, ṣe rí ohun tá a máa ṣe ń sìn ní ká fìmọ̀ ṣọ̀kan, ká jẹ́ kífẹ̀ẹ́ wà láàrin Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe, kífẹ̀ẹ́ wà. Mẹ́ta lọ́kàn yìí ti wà látayébáyé ni. Tífẹ̀ẹ́ bá ti wà láàrin wa, á máa gba nǹkan tá a fẹ́ gbà yìí. Kò ní jẹ́ pàwọn ẹnìkan náà máa fèdìdì wá pé ká máa bára jà, ká má mọ gbọ́ra wa yé mọ́. Kọ́lọ́n kó ṣàánú ibi tọ́lọ́run, ibi tí ọ̀rọ̀ tèmi ibi tó mọ nìyí. Kọ́lọ́n kó ṣàánú fún wa.
Àmín mà.
Kọ́lọ́n kó bá gbé orílẹ̀-èdè wa fún wa. Kó gba Yorùbá Nation wa bá dẹ̀ ti ń gbà fún wa báyìí, kínú wádùn ọkọ̀ wa kó balẹ̀ ni.
Àmín mà.
Ká máa ṣe ohun rere lórílẹ̀-èdè wa.
Àmín. Àmín.
Kó rí bẹ́ẹ̀ o. Ẹ ṣé sà o, ẹ dàbọ̀ sí, ẹ bá káwọn ọmọ sà.
Ẹ ṣé gan ma. Yes, Wọ́n máa gbọ́ mà.
Hello.
Yes sir.
Ah, ẹ máa kó ètò bàbá àràbà.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ọlọ́run fún wa ṣe o.
Àmín sir.
Àríwá ṣe ń fẹ́.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ contribute a bit to that program jẹ́ ìṣe lọ́wọ́ yẹn.
All right, ẹ go ahead, sir.
Ẹ ṣé ń tẹ̀mí rí sọ́rọ̀ ẹni pé ó dàbí pé àwa Yorùbá á fẹ́ òótọ́. Mo dẹ̀ fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yẹn nìkan ló béèrè ìbéèrè yẹn lọ́wọ́ mi. Ó ní tí a bá gba Yorùbá ní pé ẹ̀sìn ó lábẹ́ máa sí ilẹ̀ Yorùbá ìyẹn wà. Ó tún wá bí mí ègé, ó ní pé tí a bá gba Yorùbá nation, tó ṣeé ṣe ká cancel the role of obas in Yorùbá land. Kó dàbí UK bí, kó má jẹ́ pé ọba, kó jẹ́ pé head ọba kan ló máa wà tó máa head the whole nation. Gbogbo ọba Òṣogbo, ọba Akérò, ọba ibìkanbìkan yẹn kò ní sí. Ìbéèrè méjì yẹn mo fẹ́ mo jẹjẹ ẹ inú mi àbẹ̀jẹ̀ bá lẹ̀ láti wà lórí ẹ̀. Kí ni nǹkan tá a lè ṣe lórí àwọn nǹkan méjì yẹn? Because mo pé nǹkan tó ó máa fún wa ní problem in future, torí mi ì rí ìbéèrè tí mo lè fún oní yẹn. Nínú àbẹ̀jẹ̀ bá lè
Ẹ ṣe rí lórí wípé ẹ̀sìn wo la fẹ́ máa ṣe, èmi ò rò wípé a need láti gbẹ́sìn kan lórí ẹ̀sìn kan. Èyí tó bá ti wo oníkálukú tó fẹ́ máa practice, kí freedom wà for everybody láti máa practice ẹ̀sìn tó bá wù. But lórí ọ̀rọ̀ wípé pé kí ọba kan pé ó máa jẹ́ ọba kan ló máa jẹ́ olórí gbogbo àwọn ọba, pé kò ní sí ọba kan lu kan, ọba kan lu kan, ẹ mọ̀, tọ́lọ́run bá jẹ́ kí gbogbo ẹ̀ bọ́ sí tán la máa wá jókòó, la máa decide bá a bá ṣe fẹ́ kó rí, because tí gbogbo ẹ̀ bá bọ́ sí tán, we still need láti jókòó ká sort out àwọn nǹkan kan. Ẹ get? Kò kàn ṣe pé nǹkan téèyàn kan máa dá decide, gbogbo a máa jókòó.
Inú mi dùn, mo like àṣà tẹ́tẹ́ gífì yẹn. Ibi tí mo wá ń lọ gan nìyẹn. Ẹ rí i pé tẹ́ bá wo ọ̀rọ̀ wa lẹ̀ Yorùbá, àwọn nǹkan méjì yẹn ni ló ń dá wàhálà sí wa lọ́rùn. Ẹ̀sìn àti àwọn ọba wa. Problem ta nílẹ̀ Yorùbá nìyẹn. Tàbí ká sọ pé Nàìjíríà. Ok, ṣé bí UK ló wà, kò sí the same mosque táwọn Muslim táwọn ti ń kírun, the same place làwọn Christian ló ti ṣe worship wọn. Wọ́n ti kàkẹ́ táwọn ìbá táwọn traditional kí ló wá síbí, the same ọ̀yẹ́ náà ni wọ́n lò. Kò sí wàhálà. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, àwọn ìlú tí ò fẹ́ sí lórí àwọn yẹn náà nífẹ̀ẹ́ náà. Because wọ́n ní one feeling. Ẹ̀wọ̀n Nàìjíríà ọ̀rọ̀ ẹ̀sìn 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 òṣìlẹ̀ àkàngbé lérí tó fa wàhálà fún wa. Kí ló wá kà àwọn ọba ń bẹ̀ tí mo fi sọ pé àwọn ọba kan ló dá wàhálà sí wa lọ́rùn? Ẹ ṣé wò mí, ọmọ ọba ni mí. Nítorí pé wọ́n mo wá lé ọba kí wọ́n lè sòtítọ́ tẹ bá orúkọ mi ní o, ẹ má jẹ́ kí n tó fà lórí yẹn. Bẹ́ẹ̀ tí wọ́n rí pé wọ́n àwọn problem tá à ń lẹ̀ Yorùbá látọ̀dọ̀ àwọn ọba wa ló ti ń wá. Ẹlẹ́sìn tó máa ń ṣe ẹ̀sìn inú àsìkò láti wà ní oṣù àwẹ̀, Sojú ojú yẹn sọ̀rọ̀ láti gbà. Ṣé tòótọ́ ni wọ́n lọ bá àwọn tó wà ní mosque yẹn kí wọ́n lọ bá wọn gbà? Ìyẹn wọ́n kí wọ́n tẹ̀lé káfí yẹn ló ṣe pé táàmù tí wọ́n ń gbàwẹ̀ lọ́wọ́ ẹ̀ làwọn á ṣe rò pé kí ẹ má jáde lọ. Òṣèlú pẹ̀lẹ́ pásíkò tá a fẹ́ dìbò gan ni wọ́n ń gbòòrò síta pé kẹ́nìkan jáde kí wọ́n máa ṣe. Gbogbo èèyàn jẹ́ nǹkan tó tiẹ̀ lójú àti Yorùbá tó wà lókè òkun ká ti máa gbọ́ pé wọ́n fẹ́ dìbò ẹni wọ́n sọ pé káwọn kan máa jáde lọ́sàá, káwọn àwọn ń ṣèṣèdè òǹdàsọ tó ń gbàwẹ̀ lọ́wọ́, wọ́n sọ pé káwọn kan máa jáde. Táwọn dẹ̀ bá ní gbogbo kíní lọ, àwọn ọmọ wa náà ló wà lábẹ́ bí mo ṣe fẹ́ ló kọ́ bá yẹn. Tó ọ̀rọ̀ àti traditional rulers ní problem tá a ní ní Yorùbá land ọtí táwọn bá Yorùbá ní problem sí problem yẹn, ifo táwọn bá Yorùbá ní chance máa ní problem àti bá lọ sí Yorùbá. I'm sorry to say.
Ẹ mọ̀ tí challenge yẹn bá wà, tá a bá láwọn ìpèníjà yẹn, á jọ jókòó jọ yanjú ẹ̀ náà ni, torí ìgbà yẹn kò ní sí pé èèyàn fẹ́ kàn máa impose nǹkan kan léèyàn lórí.
Ok, Ọlọ́run bá wa yanjú ẹ̀.
Àmín sà.
Because ẹ kí lọ́bẹ̀ ní yẹn pé àwọn kan níwò wọ́n tún kóra wọn jọ, wọ́n ní ẹ àwọn ò fẹ́ Yorùbá nation, Muslim nation làwọn ń fẹ́.
Ẹ mọ̀ wí àwọn ìyẹn wọn.
Káwọn Christian náà tún kóra wọn jáde tó bá yá sí káwọn náà pé Christian nation làwọn ń fẹ́.
Àwọn ìyẹn ṣe rí ibi tá àti kíyèsára nìyẹn.
Àwọn ẹlẹ́sìn àbáláyé náà bọ́ síta, Yorùbá gan àmọ́ bí tá à ń lọ.
Ẹ get ibi tí mo ti nǹkan tí mò ń gbìyànjú pé a gbọ́dọ̀ wà very very careful nìyẹn, ká má gba àwọn ẹlẹ́sìn kan máa fẹ̀sìn dà wá rú. Ẹ já sọ fún wọn wípé a ti gbọ́n, a dẹ̀ mọ̀ ibi tá à ń lọ. Kó ní kálukú ṣẹ̀sìn tó bá wù ú, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀, ṣùgbọ́n àfojúsùn wa a gbọ́dọ̀ sọnù torí ẹ̀sìn kan. Ẹ ṣé gan sà. Yes sir, ẹ ṣé. Yes sir. Ẹ ṣé gan sà. Yes sir. Ok, ṣe tó rí ẹ tó gbọ́n táwọn náà sọ. Ìṣòro yẹn ó terrible. Wọ́n kàn fẹ́ máa lo ẹ̀sìn. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ gbọ́n ju àwọn. Ṣé rí gbogbo àwọn tó ń dá kinní ilẹ̀, àwọn gangan lọ̀tá Yorùbá. Torí ẹ̀ ló fi jẹ́ pé ṣé rí láàrin Yorùbá, àwọn Yorùbá kan gan wà tó yẹ pé àwọn gangan lè sù, àwọn gangan lọ̀tá, ọ̀tá ọmọ Yorùbá náà jẹ́, because torí pé àwọn ń jẹ nínú ìbàjẹ́, àwọn wà okay. Ẹ get gbogbo táwọn bá fẹ́ ó ń tẹ̀ wọ́n lọ́wọ́, wọn kí ẹ̀ fáwọn tó kù. Irú wọn ni wọ́n ń lùlù bámúbámú la yó, àwọn ò mọ̀ bébí pọ̀ bẹ́ẹ̀ nìkan kan. Tí má sọ pé yàtọ̀ pé mi wà òkè sí kí wọ́n á jókòó kínní, kò kàn mí. Ẹ ti rí ní táwọn sọ. Mo kàn tètè fẹ́ parí ètò tẹ́lẹ̀ náà, wọ́n ti gbé náà lọ. Mo mọ̀ pé ẹ̀ ń gbóhùn mi àbí? Wọ́n ti gbé lọ. Òun lẹ̀ ń wò yẹn. Ṣé irú eléyìí la máa tẹ̀síwájú náà? Ọjọ́ òla fẹ́ bẹ́lẹ̀ ìdá. This is the right time fún gbogbo ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ẹ já dìde. Orúkọ Ọlọ́run tá a mọ̀ ni mo fi ń bẹ̀ wá, tá à ń sìn, ń tá a nígbàgbọ́ nú ẹ̀ ni mo fi ń bẹ̀ gbogbo wa. Ẹ já, ẹ má jẹ́ àgbà kan fẹ̀sìn kan fi dà wá rú. Ẹ má jẹ́ àgbà kan fẹ̀sìn kan fi sọ wá dẹ̀dùn arinlẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo wa á débi tá à ń lọ. Àwọn ọ̀tá wa wọ́n máa kábàámọ̀ last ni. Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ Yorùbá tá a dẹ̀ sinmi, tá a sàárẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, láṣẹ Èdùmàrè, nígbà tí ilẹ̀ Yorùbá bá dé, gbogbo ala máa jọ jẹ́. Wọn ní fi yín ṣàwátì, wọn ní Fèmí náà ṣàwátì. Ẹ ṣé, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti bá mi dá sétò, ẹ̀yin tẹ́ ti pè wá, ẹ̀yin tí ẹ ti comment, ẹ ti send message, gbogbo wa pátápátá ni mo appreciate. Ẹ lágbára Ọlọ́run, ire ilẹ̀ Yorùbá yóò ṣojú gbogbo wa. A ní rí mọ́ jù báyìí lọ fún ti tòní. Tó bá tún dìgbà míì, a tún gbìyànjú láti mọ pàdé wa. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ ṣeun gan. A máa ríra bá. Mi ò ní jọra mi lójú lọ́dọ̀ yín o. Ìbànújẹ́ wá kéré ó pọ̀, láṣẹ Èdùmàrè, kò ní kángun sọ́ọ̀dẹ̀ tẹ̀yìn náà lágbára Ọlọ́run. Ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rí tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ jọ̀wọ́, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí. Ìkíní kan ń bẹ wájú ẹ, notification bẹ yẹn, ẹ bá wa tẹ̀ sí i. Gbogbo ẹ̀wọ̀n ètò live àbí orí news àbí nǹkan tá a bá ń ṣe lọ́dọ̀ wa, ẹ̀yin gangan lẹ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́ lórí ọ̀fẹ́ láti mọ̀ wò. Ẹ ṣeun o. Tó bá tún dìgbà míì, á tún lórí ọ̀fẹ́ láti bára pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́, Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó.